Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi ò rí irú ẹ̀rí kéèyàn ṣaburú kẹ́ máa dáwó fún. Níbi tán ti tọ́ mi kékeré, ẹni tó bá ṣaburú òrè náà máa fi lè kúrò nílùú. Wọ́n máa lọ já ìmọ̀, á ní káwa ọmọ kéékèèké káwa ká já ìmọ̀ fún, a máa fi mọ̀ báyìí, a máa mú omi, a máa tá sí lára. Tábà ti mú dé báńdìrì ìlú báyìí, àwa fẹ́rú sí lára fùrùrù. Tábà ti fẹ́rú sí lára, wọ́n wá bu yẹ̀ pẹ̀lú yẹn, wọ́n á dì sínú nylon, wọ́n á ní kó fi kó ẹrù ẹ̀ má tún dé bímọ. So orí gbogbo wa straight ìbàjẹ́ ìlú yẹn, à ń sọ̀rọ̀ lọ́rọ̀, à ń jalè. Kíní ẹ sista, ẹ bá mọ bíbi tí kíní yẹn wàhálà ọkọ. Kò lè yé yín nǹkan tí mo rí. Ẹ lè mọ nǹkan tí ṣé bá ti over. Kí ìyá Ṣàlí tó kú ni mo ti sọ pé tí ìyá Ṣàlí bá kú, mo ní tọmọ ìyá Ṣàlí bá gorí oyè, mo ní UK máa yàtọ̀. Ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀?
Salam alaikum.
How are you? Daddy dey inside. Ah, Ruka sọ pé Gistlover started blackmailing the church and the mosque, and I'm happy. Kò blackmail wọn o. No, Gistlover is saying the truth about them. Ọmọ adé ń sìn sí ìṣẹ́ máa wọlé. Ọmọdé ń sìn. Ike mélòó wá lélẹ̀? Lateef fọwọ́ pa, fọwọ́ pa kéènà. Ẹjọ́ kí láàrin kẹsàn-án ìbò ló bọ́rọ̀ ayé wa já sí?
17 minutes.
70. Ah, oh, ṣé kò pọ̀ jù?
17 minutes.
Ṣé kò pọ̀ jù?
Ó máa kù 15 minutes nísìnyí.
Abdulateef Lawal, ó ti máa ń pè é, ẹ̀yin ilẹ̀ ẹ̀já. Abdulateef Lawal, fọwọ́ pa kéèyàn, fọwọ́ pa pa pa, kò dẹ́ ń ṣe ké náà o. Bá mi pa, bá mi pa. Tí ẹ bá fọwọ́ pa ike, tí ẹ fọwọ́ pa ike, fọwọ́ pa wá sísàlẹ̀, fọwọ́ pa, fọwọ́ pa. Style wo ló máa ń ṣe fún Lizzy? Style wo ló máa ń ṣe fún Lizzy? Nigeria, both the young and old, I include too much in so much importalities. Very funny mother. My Lord, may Lord forgive you. Ah, ta ló ti rí bóyá máa ń pe Abdulateef Lawal? Mi ò pe ọkọ mi bẹ́ẹ̀ yẹn rí láyé mi. Mi ò pe orúkọ ọkọ mi complete rí. Dọ̀kásì ó ti bọ́ pátá díẹ̀. I'm the CEO of Edipoloku, Epic Culture. I'm a bring akọni ẹ yọ ọba small, ẹ fi elukichi kọ̀ṣọ́, ẹ fi eluchi kọ̀ṣọ́ sí, ẹ fi eluchi kọ̀ṣọ́, àbí kí ló máa ń pè é, eluchi kọ̀ṣọ́. Abdulateef Adégbóyèga ò ní gbé mi jáde, gbé mi jáde náà. Àwọn gold Lizzy yẹn ń kọ, ẹ kó jáde fún mi, mo fẹ́ ṣe photoshoot pẹ̀lú Adégbóyèga. This hair of you gan, eh? Ah ah. So many fake information flying every day on social media of Nigeria. Ẹ fi wọ́n lẹ̀. Ah, ẹ bó rí Lizzy náà ti bẹ̀rẹ̀, ẹni tó bá kún ẹ jọ ọ̀rọ̀ kélà wa ń sọ bí native soup yín ò kàn wá. Wọn bá àgbẹ̀pọ̀n pásítọ̀ rìdíìmù síta, kò kàn wá. Ẹ bá gbé ẹ̀pọ̀n ẹni pásítọ̀ síta, kó jẹ́ ti mi ìmáàmù ni ẹ gbé síta. Ẹlùsì kọ̀ṣọ́ British kìsìsìn I'm a British Kensington. I work so hard. Ẹ mọ bí mo ṣe ṣiṣẹ́ tí mo fi gba shopping mall yìí. Èmi ni mo pe Àṣàmẹ́gun pé kó lọ fún Lizzy ní lọ́ọ̀yà. Ó ní bá ṣe ródán yẹn. Àwa mọ̀ pé kò ní jurisdiction, àwa gbé sí. Ẹ kàn lè rò pé ike yìí, ọgbọ́n wà nínú ike tẹ̀ ń wò yìí. Àwa ni Abdulateef Lawal. Ẹ mọ̀ pé kóòtù ló kúkú wọ́dà, ọlọ́mọ ẹ̀kí kóòtù wọ́dà ọkọ̀ wa. Bóyá ẹ máa ní "Yes mummy, ike ni o," or "Yes mummy," àkúmọ̀ nǹkan tó máa pè. Ó yá, sùn sórí bẹ́ẹ̀dì. Yes ma. Ọ̀rọ̀ kóòtù ni, kóòtù ọ̀dà. Àbí ṣé wàá wá lágbín mi? Ìyá ni ẹgbẹ́gbin wà, kóòtù ọ̀dà ni. Mi ní lágbín kẹ́ lórí ọ̀rọ̀ court order. But is this true though? We are not joking. Ṣé àwọn èèyàn rò pé mo ń ṣeré ni? Go to Facebook and ask them. Hàn ní lágbín kẹ́, ìgbín abuké fún rẹ̀. Ó dẹ̀ ní bí ìgbín abuké ṣe máa rí. Ẹ wò, ṣé ẹ mọ̀ pé ìyá wà níbi tó ní tán bá ní kírú Mr. Lawalu pẹ̀lú statue yẹn kó wá lágbín abuké, torí ẹ mọ̀ pé ó máa sún pọ̀ nsàlẹ̀. Ó dẹ̀ yá fún Ṣẹ́gun, ó bá lóye ṣe náà, ó ṣe báyìí, ó tún ṣe báyìí. Ìgbà tó yá fún Ṣẹ́gun, ó ṣe báyìí. One of them will soon say something that will trigger curious, make them sha no carry them mention of name country dey vex on go. LPC kọ́ṣọ́ ó ti rògbò, ó ti di ẹrù. Ẹni Abdulateef Lawal, yes mummy, kọ́tọ̀ dàkú ni. Ṣé o máa lágbìn abuké? Yes mummy. Ó yá, dúró náà, dúró. Apá abo ni Lizzy máa ń sùn sí náà? Ibo ló máa ń sùn sí? Ibi ni Lizzy máa ń sùn sí báyìí. Ìyá yín, ó ti dáa fún ìyá yín, ó ti dáa fún ìyá yín, ìyá yín. Abdulateef Lawal Adégbóyèga, yes mummy. Ṣé o mọ̀ pé èmi ní CEO LBC Kọ́ṣọ́? Yes mummy. Kọ́kọ́ akọ́ṣẹ́ olórí burúkú ọ̀hún, ó ti flag ìṣó mi. Ah, dear God, you rejected it for me in Jesus' name, amen. Èmi gan reject ẹ fúnra mi. Wèrè lẹ́kì wọ́ lójú, lẹ́kì wọ́ lójú o. Ẹ bá àwọn èèyàn ṣe ń rẹ́rìn. Please don't call the blackmailer to yourself. You are doing well. Please, you shall conquer all of them. Amen. Ó yá, kọ́kọ́ la ike yẹn náà. Ó yá, wàhálà gbìn ìgbín ike ìyẹn ń rún jòkú lọ. Ẹ mọ̀ pé ikùn ti ah. It is well. Tí warrior, ṣé kò dá mo ipa yín lẹ́rìn? Ṣé mi make Sunday yín? Ṣé mi make Sunday yín? Ẹ jẹ́ ìfìyín lẹ̀, ó dàbọ̀. How many minutes? Ẹ máa rí how many minutes? Ẹni kó fún wa nọ́mbà ẹ̀ nìyẹn. Àkòkòrò ló máa mú ẹnu tó máa lá ìní. Ẹ̀kẹ́ wọn, ẹ̀kẹ́ ààrẹ ò bá wú báyìí lọ́jọ́ kejì. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Abdulateef làwọn bóyá máa ń pè tán nìyẹn. Ah, ibi tó lá yẹn, apá bolo lá, afọ́jú ti lábẹ́ yẹn náà. Ó pẹ̀lẹ́, fábólíkì wọ kọ́kọ́ tún kìsì ké yẹn. Yes, ìgbàlẹ́gbẹ́ kọ́tù ọ̀dà yeye. If you go anywhere, na your gate you go see me now. Ẹ má wà o, native soup.
Hello. Ó ti dókun àjà.
Ó máa wọ̀ ọ̀dọ̀ wá sí. Okay, thank you, darling. Thank you. Okay, now.
Ẹ jẹ́ fi yín lẹ̀ kí n lè sin àwọn àlejò mi. Ó dàbọ̀. Yìí tẹ́ rẹ́rìn tó mi tí ẹ fẹ́ bá yín ṣe mọ́. Everybody, mi ò fẹ́ bá yín ṣe mọ́. Ó dàbọ̀, ẹ máa lọ. Ẹ wọ̀ on suspension gbogbo yín fún pé rẹ́rìn sọ̀rọ̀ Ike, you on suspension.